Wọ́n ti tẹ̀lú ńlá síbí gan o.
Inú ìṣòro ẹ jókòó yẹn máa ṣiṣẹ́ yìí. Aráàlú ọ̀rá ní lára ẹ̀rọ àwọn ní aráàlú lára. Wọ́n ti pọ̀ jù lọ́dọ̀ rẹ̀. Tó kó bá wọn ní ògùn àwọn ọmọ. Yes. Wọ́n fi lè fi jẹ́ kó sáré sáré dáńsì.
Yes. Ilé gan di báàgì lọ́wọ́ ni.
Ẹ̀wọ̀lé ọmọ Fúlàní.
Àti rí fóònù, wọ́n ti rí fóònù.
Fúlàní wọ́n ti rí fóònù. Very good. Wọ́n ṣe mú wa ni.
Gbé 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 fóònù. Yà máa gbé jáde ẹ̀kọ́. Gbé jáde tó síbí. Gbé jáde máa gbé jáde.
Ẹ má bẹ̀rù. Ẹ má bẹ̀rù. Ẹ má bẹ̀rù.
Wòlé wò.
Mi wọ́n bá gbé dáadáa ò dákun. Ẹ bá ń tẹ̀sí.
Gbé sílẹ̀ sí tán. Ẹ wọ́n tún eléyìí náà.
Ẹ bá ń tẹ̀sí síbi sọ. Fẹ́ni tún sí. Tó bá ti jẹ́ kó sì ń kẹ́ fúnra wọn padà. Àbí?
Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ kéékèèké yẹn wọ́n burú gan. Wọn ò ṣe trust. Gbogbo nǹkan àti
Eléyìí ọmọ yìí tó bá ti fẹ́ ba orúkọ wa jẹ́ lókun. Ilé wa gbogbo àwọn ìlú àní èyí tí mo sìgá báyìí kò sí ilé wa. Tí eléyìí bá fẹ́ ba orúkọ ilé wa jẹ́ lókun. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ́mọ kan nísìnyí ọwà ló ṣe. Ẹ jẹ́ ká wo.
Wàá sọ pé inú rẹ ló mọ̀, má sọ pé wọ́n rí ọmọ àwọn ọmọ táwọn
Iṣẹ́ wọn máa gbé
Àwọn èèyàn ṣe trust.
This is one of the hideout of the Fulanis. Almost 30-minute drive to the main road.
Àwọn kan gan ló ń dáná tí wọ́n sá lọ ni.
Lẹ́pàá àwọn ọmọ tó wà lẹ́yìn tó wà.
Aláì, wọ́n kàn ń ṣayé lọ ń bí i.
Ìjọba yí ìwúlẹ̀ kan.
Àbẹ́ àgbà mi ni. Wọ́n dẹ̀ dá lulẹ̀ onílù lọ, wọ́n kàn dẹ̀ ń yọlẹ̀ lọ.
Withdraw.
Ó dà pé bóyá palace ọgbọ́n tó fi ẹni tó fi jọba ni. Wọ́n ń jẹun lọ́wọ́ gan ni.
Èrò tó wà níbí báyìí lẹ́ẹ̀kan. Ah. Èrò tó wà níbí báyìí lẹ́ẹ̀kan.
Ọmọ sunkún mẹ́fọ́ kẹ́yìn balẹ̀, ọmọ ti dé, àdígá ti dé wà bá wa.
Ìlú Ìgbẹ́tì la wà yìí, àbí gbogbo Òkè Ògùn pátápátá, gbogbo àwọn oníṣẹ́ bí yẹn, wọ́n máa lé wọn kó gbogbo ọ̀rẹ́ àti Ìgbẹ́tì ń bí o, àti Ṣakí o, àti gbogbo ilé Òkè Ògùn pátápátá, a máa lé àwọn criminal yẹn kúrò pátápátá. Olóko á lè lóko, olódò á lè lódò. A ti bẹ̀rẹ̀ nìyẹn. Kò sí ìlú tá a lè wọ̀. Ẹ fọkàn ara yín balẹ̀. Tẹ́tí gbọ́, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní dààmú lórí àwọn ọmọ yín. Ẹ fọkàn ara yín balẹ̀. Ẹ ṣe báyìí, ẹ mọ̀ mi. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ ìjọba bàbá Tinubu, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn DSS, ẹ dúpẹ́ lọ́wọ́ sójà, gbogbo wọn náà lọ ṣiṣẹ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn fìgìláńtẹ́. Ẹ rí i pé àwọn ọlọ́pàá bá tó lẹ́yìn àwọn RRT láti Àbújá, odidi Àbújá náà ti wá, pé gbogbo Òkè Ògùn bí àfọmọ́ ni. DPO Gbópẹ̀ òun ní òsinmi kò sùn. Ìgbẹ́tì àwọn ẹni sìn DPO bí náà tó wá, area commander Ìgbẹ́tì, commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́, ó monitor wa gan, tó ń tẹ̀lé wa. Tó bá yé nǹkan tá a bá ti fẹ́ ká mọ sọ ẹni tó ti fún ọmọ eléyìí náà lọ́ máa jópin ní gbogbo Òkè Ògùn. Òpin lélẹ́yìí máa jẹ́ fún ọ ní gbogbo Òkè Ògùn pátápátá.
Àtìgbẹ́ títa wáyé ní o, àti Ṣakí àti gbogbo ẹ̀ kò ní sínú nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́ láyé. Láṣẹ Ọlọ́run, òpin náà ni wọ́n wà yẹn lágbára Ọlọ́run. Ẹ ṣé gan-an.
Wọ́nranwọ̀nran náà, èwo ni distraction àbí kí ló ń pè náà? Èwo ní irú ẹkùn? Ṣe ti gbàgbé pé Àmọ̀tẹ́kùn wà ní? Àmọ̀tẹ́kùn ń bẹ o. Ẹni bá fojú dẹkùn, iná gbé. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀, àwọn máa distract ní Nàìjíríà o. Normal tọ́ba ní pé ṣé ilẹ̀ daddy yín lẹ̀ ń jà sí ni, àbí Fúlàní lẹ̀ ń bájà, àbí bring back our girls gangan lẹ̀ ń jà fún, àbí Nàìjíríà lẹ̀ ń jà fún? Ìwọ ni dáhùn sọ pé àwọn kinní kan, Fúlàní kankan, kinní kan, wọ́n gbalẹ̀ bàbá yín. Kí ló kàn án pẹ̀lú ilẹ̀ bàbá yín? Ẹ jọ̀ọ́, tó yọ lọ́hùn, nǹkan tá a fẹ́ kẹ́ fèsì ojú pé bring back our girls, Nàìjíríà. Then let government work, let government do their job. It's not about ṣé ẹ gba iṣẹ́ lọ́wọ́ ìjọba ni. Tó bá yá, wọn á gbé yín, wọn á ní pé wọ́n mú yín, wọ́n tẹ̀dí pé kẹ́ máa rìn. Tí ìjọsí bí mo bá mú yín ní ẹgbowó nìyẹn ò tán ni mo gbọ́n pọ́ ní ẹgbowó tẹ́ padà pè nìyẹn ò tán ni mo gbọ́n pọ́ ní ẹgbowó tẹ́ padà pè tẹ́ pa àwọn ọ̀gá mi tẹ́ ní pé ẹgbowó pé kábàá yín sọ pé kọ́ sí yín lẹ̀. So wọ́n sí yín lẹ̀ ń sẹ́ àwọn ẹ̀nìwà nìwọ ni pé normal normal Ìgbòho ìlú yín ni ẹ ti lẹ ti lè jáde tán pé ẹ tó bá fẹ́, I call you out, tó bá fẹ́ ká confirm yín pé ìrù ẹja yín àbí ìrù màálù yín àbí ìrù ẹkùn yín tòótọ́ ni, go and bring back our girls, get our girls for us. Ẹ wọnú igbó, èwo ni tẹ́ ń lọ? Àwa náà ní gbòòrò, à nínú gbó ń bí o, à nínú gbó Ṣàngó, táwa náà lè kọ́ àwọn mọ́pò wọ̀ o, táwa náà lè máa náà search bandit o. Ẹ máa wáìnì wá Nàìjíríà o. Èwo ní anybody jẹ́ lọ ń wáìnì, anybody lọ ń wáìnì. Àwọn kan lè kó nǹkan sọ́wọ́, táwa lè kó nǹkan jọ, tó máa kó mọ́tò tẹ́ pé àwọn máa náà ń wá bandit inú gbó. A ní bá a nínú gbó nù ló gbó bíbá yìí nínú Ṣàngó. Obìnrin ṣe ṣé ilẹ̀ bàbá yín lẹ̀ ń jáse ẹ̀rún ni wọ́n ní ẹ àwọn Fúlàní gbalẹ̀ bàbá. Ṣé ilẹ̀ bàbá yín là ń sọ, àbí kẹ àwọn nǹkan tó ṣe Nàìjíríà, àwọn ọmọ ẹ lọ bẹ̀ ṣe bá mọ̀ pé ẹ nágbára. Zaka tó sẹ́rí ẹ̀, ẹ jọ ń torí Ọlọ́run yẹn, ọmọ Yorùbá, ẹ bá mi sọ fún wọn kọ́ máa lọ wáìnì wa o. Nigeria is our country, we get mouth to talk. Àwọn máa sọ̀rọ̀, ẹ̀ lè sọ́kọ fún wa o. Ẹ bá wọnú wa, máa wọnú yín. Ṣé ẹ gbọ́ ọ̀kan tí mo ní kó jẹ́ kó jẹ́ yóò ojú pé ṣé ilẹ̀ bàbá yín lẹ̀ ń já sí sìn? Ṣé ẹ máa fọ opportunity yẹn jà sílẹ̀ bàbá yín ni? Èwo ni irú ẹkùn? Irú ẹkùn bíi ti bá o. Ṣé wọn pé Yorùbá ló ní Àmọ̀tẹ́kùn ni? Ẹni bá fojú dẹkùn, ẹkùn á jẹ́. Tálọ́ bá pé ẹkùn lè pẹ́kùn jẹ́ ní ọbọ̀, ẹkùn tó bá kú kọ́, ẹran á jẹ́, ajá á jẹkùn, ajá á jẹkùn tó bá kú, bẹ́kùn bá jẹ poison kọ́ á kú. Èwo ni kí kẹ, èwo ni irú ẹkùn níbi támọ̀tẹ́kùn wà? Normal normal, Gani Adams gangan ni ọ̀gá number one nu Yorùbá. Òun níjọba gbéṣẹ́ fún wípé tógun bá ń bọ̀ ń lù àbí normal normal ọ̀dẹ̀. Zaka tó sáré ẹ létí jàǹjà túmọ̀ ẹ̀yọ́ ọmọ Nàìjíríà. Ta ló fún wọn power ń gbé káwọn náà kó bọ̀ dání pé kó kó Hilux síta láì ṣe sójà, láì gbaṣọ sójà, láì gbaṣẹ́ ìjọba? Ẹ̀rẹ̀ kó bọ̀ síta bẹ́ẹ̀, ẹ̀rẹ̀ kó kọ síta. Ẹ ní ìlú ẹkùn, ta ló sáyẹn ẹ̀? Normal normal, Àmọ̀tẹ́kùn la mọ̀ ńlẹ̀ Yorùbá. Odùduwà wà, Gani Adams sì ń bẹ o. Normal o, under government dẹ̀ ni Gani Adams wà. Normal normal, tó bá ní Ìgbòho mú ìrù ẹkùn jáde, Àmọ̀tẹ́kùn làwa mọ̀ o. Àti wàá mọ̀ bóyá ìjọba ti sáìn ìrù ẹkùn. Na so this useless boy o, ẹ Adodi, very dark man, ó máa ké, ó má dà, ó ń kó lọ protest. Na that dey do protest.
Na peace protest be that, àbí war? You go people's land, nílùú onílùú. Zaka tó sáré ẹ létí jàǹjàǹ túmọ̀ ẹ̀yọ́ ọmọ Nàìjíríà. Ta ló fún wọn power ń gbé káwọn náà kó bọ̀ dání pé kọ́ kó Hilux síta láì ṣe sójà, láì gbaṣọ sójà, láì gbaṣẹ́ ìjọba? Ẹ̀rẹ̀ kó bọ̀ síta bẹ́ẹ̀, ẹ̀rẹ̀ kó kọ síta. Ẹ ní ìrù ẹkùn, ta ló sáyìn ẹ̀? Normal normal, Àmọ̀tẹ́kùn la mọ̀ ńlẹ̀ Yorùbá. Odùduwà wà, Gani Adams sì ń bẹ o. Normal o, under government dẹ̀ ni Gani Adams wà. Normal normal, tó bá ní Ìgbòho mú ìrù ẹkùn jáde, Àmọ̀tẹ́kùn làwa mọ̀ o. Àti wàá mọ̀ bóyá ìjọba ti sáyìn ìrù ẹkùn. Na so this useless boy o, ẹ Adodi, very dark man, ó máa ké, ó má dà, ó ń kó lọ protest. Na that dey do protest? Na peace protest be that, àbí war? You go people's land, nílùú onílùú be that, àbí war? You go people's land, nílùú onílùú, go dey carry cutlass, go dey carry jigger where dem no go knack you gun. Okay, káwọn máa wò on your own ló wà o. They go soon pick you. You go person land, Yorùbá land o. Wọ́n cause trouble, wọ́n spoil Tinubu tẹnu àbí? Make dem talk say na Tinubu still cause am wey make una dey fight. No worry o, bàbá Tinubu ń lọ o, ó ń lọ lẹ́ẹ̀kejì o. Mo gba champion lẹ́ẹ̀mejì, Tinubu ń lọ lẹ́ẹ̀kejì, Tinubu ń lọ lẹ́ẹ̀kejì. Ó bá ń rìn kẹ́ ẹ pààyàn síwájú lé bàbá yín, òkú ìyá yín ni ẹ máa sín. Tinubu ń lọ lẹ́ẹ̀kejì. Tó bá ń rìn kẹ́ sórí burúkú kọ́tà àsáàmù ojú pé Tinubu ń lọ lẹ́ẹ̀kejì. Dẹ̀ẹ̀nẹ̀ yọmọ Yorùbá, ẹ má dà Yorùbá sí méjì fún wa o, kó má lọ di wèrè o. Wàláì tàláì, mo fẹ́ lọ́wọ́ bá ṣe lẹ́rìí. This Nigeria wey we dey now, una no know say una dey set una up. Ẹ̀ ń ta ló fún yín láṣẹ? Ẹ̀ ń gbé mọ́tò, ẹ̀ ń gbàdà, ẹ̀ ń gbébọn, ẹ̀ wọnú igbó láì gbàṣẹ́ lọ́wọ́ ìjọba. You no be soldier, you no be police o. Dey go up and down. Ẹ̀ náà ìrù ẹṣin àbí ìrù màlúù àbí ìrù lion àbí ìrù ẹkùn tí àwọn Àmọ̀tẹ́kùn dẹ̀ ń wò yìí o. Àwọn ọdẹ wà núgbó o. Normal normal, àwọn Fúlàní tẹ́lẹ̀ ń wá yìí, láyé àtijọ́ la ti mọ̀ pé nugbó ni Fúlàní ti ń sin màlúù náà lọ ká ọmọ nugbó. Ṣé gbogbo Fúlàní ni bandit? Ṣé gbogbo Fúlàní ló ń kidnap? Ẹ̀ ń fọ opportunity gbalẹ̀ bàbá yín padà àbí? Normal, ìjà tẹ́tí jà tẹ́lẹ̀ ẹ̀yìn àtàwọn Haúsá àtàwọn tìǹtà ìbára yín fà tẹ́lẹ̀ ọ̀tọ̀. This is bring back our girls, bring back our children là ń sọ, kò ń ṣe bring back our land. Igbó kò ń ṣe bí igbó kò ń ṣe bring back our land.